Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àgbáyé jẹ́ aṣiwèrè. Ìkórìíra ẹnìkan sì dàbí mímu májèlé pẹ̀lú ìrètí pé ọ̀tá rẹ yóò kú. Ìwọ nìkan ló máa pa lára. Lónìí màá kẹ́kọ̀ọ́ nípa èso ti ẹ̀mí: ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, ìkóra ẹni níjàánu. Lónìí màá kẹ́kọ̀ọ́ nípa ìwà pẹ̀lẹ́ àti ìṣoore. Díẹ̀ nínú yín wà nínú ipò tó le gidigidi nínú ìbáṣepọ̀ yín. Mo mọ̀ nípa ìyẹn. Ṣùgbọ́n mò ń sọ òtítọ́ fún yín. Kò ní ṣe yín lóore kankan láti ní ìkorò àti ìbínú. Kí ẹ sì jẹ́ kí àwọn ìṣòro yín jẹ́ kí ẹ ní ìwà burúkú àti ìwà líle àti ọkàn líle. Ohunkóhun tí ẹ bá ṣe, ẹ má ṣe jẹ́ kí ẹlòmíràn jẹ́ kí ẹ ní ìwà burúkú àti ìwà líle. Bí mo ṣe jẹ́ nìyẹn látàrí rírẹ́ mi jẹ ní ìgbà èwe mi. Bàbá mi wọ́n kàn jẹ́ èèyàn burúkú gbáà ni. Ṣé ẹ mọ̀ nǹkan tí mo lè fàyọ nínú ẹ̀ nìyẹn? Wọ́n kàn jẹ́ èèyàn burúkú. Lẹ́yìn ọdún 18 ìyẹn, ó jẹ́ kí n ní ọkàn líle gidi àti èèyàn líle tí mo sì ti ara mi mọ́ inú ara mi. Mi ò sì mọ bí mo ṣe lè hùwà báyìí. Kí n tó lè kó eléyìí jáde lára mi, mo ní láti gba ìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní láti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti jẹ́ kí Ọlọ́run fẹ́ràn mi. Kí n sì jẹ́ kí ó ní sùúrù pẹ̀lú mi, kí ó sì ṣàánú fún mi, àti kí ó ṣe rere sí mi, àti kí ó dára sí mi. Mo gbà yín nímọ̀ràn láti nírètí nínú oore Ọlọ́run kí ó lè farahàn nínú ayé yín lójoojúmọ́. Kí ẹ sì tún pinnu lọ́kàn yín láti jẹ́ kó ṣàn jáde lára yín. Ohun gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run ni kí ó jẹ́ ti yín, kí ó sì jẹ́ nípasẹ̀ yín, sí yín àti nípasẹ̀ yín. Tí ó bá sì dá yín lójú wípé yóò rọrùn fún yín láti bá yín ṣe papọ̀, kí ló dé tí ẹ ò fi kúkú fi ṣiṣẹ́ ṣe kó wà láàárín ẹ̀yin àti Ọlọ́run? Wípé ẹ fẹ́ dàgbà nínú àwọn èso ti ẹ̀mí wọ̀nyí. Ẹ ò sì fẹ́ lu ọ̀rọ̀ líle àti ipá láti bá ṣe papọ̀ pẹ̀lú líle koko òfin àti ìpòrúru ọkàn ní gbogbo ìgbà tí nǹkan ò bá gbọ́ ọ̀nà yín lọ. Ẹni mo retí láti gba ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ yín lónìí. Mo ń retí pé ẹ máa sọ fún mi bí mo ṣe lè yanjú àwọn ìṣòro mi. Ẹ ó dàbí pé màá ṣe bẹ́ẹ̀. Àmín. Mátíù orí 9 ẹsẹ̀ 13 sọ wípé ẹ lọ kọ́ ìtumọ̀ gbólóhùn yìí. Kólósè orí 3 ẹsẹ̀ 12. Ẹ gbé àánú wọ̀ bí ẹ̀wù bí ó ti yẹ àwọn ẹni tí Ọlọ́run yàn. Àwọn aṣojú rẹ̀ tí ó yàn fúnra rẹ̀. Ẹ̀yin jẹ́ aṣojú Kristi ní gbogbo àgbáyé. Ó sì ní ẹni láti wọṣọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú. Kò sì sọ̀rọ̀ nípa àwọn aṣọ tẹ̀ ń wọ̀ níta, ó sọ̀rọ̀ nípa ìwà yín. Ẹ̀yin tí ẹ jẹ́ mímọ́ àti ènìyàn Ọlọ́run àti àyànfẹ́ rẹ̀ nípasẹ̀ Ọlọ́run fúnra rẹ̀ nípa wíwọ ìwà lẹ́wù. Wíwọ ìwà ní ẹ̀wù tí a ṣàmì sí àlàáfíà àánú, ìtanràn ti inú, èrò ẹlẹ́wọ̀n ti ara rẹ̀. Ìyẹn kò túmọ̀ sí pé kí ẹ ronú búburú sí ara yín, ó túmọ̀ sí pé kí ẹ má rò pé ẹ dára ju ẹnikẹ́ni lọ. Ọ̀kan nínú àwọn ìdí tí a fi ń ṣe àìbìkítà àwọn ènìyàn nígbàkúgbà jẹ́ nítorí pé a rò pé a dára jù wọ́n lọ. Àti gbé ìwà sùúrù wọ̀ tí ó jẹ́ àìlópin àti àìlera, àti pé ó ní agbára láti farada ohun tí ó bá wá pẹ̀lú ìrunú tó dára. Ẹ jẹ́ onírẹ̀lẹ̀ àti kí ẹ ní ìfaradà. Tí ẹnikẹ́ni bá sì ní ìyàtọ̀ ẹ̀dùn tàbí ẹ̀dùn kan sí ẹlòmíràn, kí wọ́n múra sílẹ̀ láti dáríjì ara wọn ní kíákíá. Gẹ́gẹ́ bí Olúwa ti dáríjì yín, bẹ́ẹ̀ gan ni kí ẹ̀yin náà máa ṣe sí ara yín. Ẹsẹ̀ 14, borí borí gbogbo nǹkan wọ̀nyí ni pé kí ẹ gbé ìfẹ́ wọ̀. Báwo la ṣe ṣetán láti ṣe? Tí ẹ bá padà lọ sí àwọn ẹsẹ̀ méjì àkọ́kọ́ tó wà nínú orí ìwé yìí. Tí ẹ bá ti jíǹde pẹ̀lú Kristi, ẹsẹ̀ 1 sí ìgbésí ayé tuntun.
Báyìí tí a ti pín nínú àjíǹde rẹ̀ kúrò nínú òkú, kí ẹ sì fọkàn sí, kí ẹ sì wá ọrọ̀ ìṣúra àìnípẹ̀kun tí ó wà lókè, níbi tí Kristi wà tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ sì máa lépa. Ẹ sì máa lépa, mo nífẹ̀ẹ́ eléyìí. Kí ẹ sì máa lépa, kí ẹ sì tẹra mọ́ lílépa àwọn nǹkan tó wà lọ́run. Àwọn ohun tí ó ga jùlọ, kì í ṣe àwọn nǹkan tí ó wà lórí ilẹ̀. Ó máa dára jùlọ fún mi tí mo bá ṣètò ọkàn mi láti ronú nípa àwọn nǹkan rere tí Dave ń ṣe, dípò àwọn nǹkan díẹ̀díẹ̀ tí ó ṣe tí mo lérò pé kò gbúdọ̀ ṣe. Ó máa dára jọjọ fún mi tí mo bá lè ronú nípa ohun tí èmi lè ṣe fún ẹlòmíràn lónìí dípò ohun tí wọn kò ṣe fún mi. Ó máa dára fún mi tí mo bá lè ronú nípa bí mo ṣe lè jẹ́ ìbùkún dípò ríronú nípa ìṣòro eléyìí tí mo ti ní fún ọdún 12 tí kò sì fẹ́ lọ mọ́. Mò ń gbìyànjú láti fi hàn yín lónìí bí ẹ ṣe lè ran ara yín lọ́wọ́. Mò ń gbìyànjú láti fi hàn yín bí ẹ ṣe lè ṣe àlékún ayọ̀ yín ní kíákíá, kí ẹ sì gbé ẹ̀rín ńlá sójú Ọlọ́run ní àkókò náà. Ǹjẹ́ ẹnikẹ́ni wà lábẹ́ òrùlé yìí tí ó gbẹ̀ṣẹ̀ lónìí? Ẹ ṣètò ọkàn yín. Ẹ ṣètò ọkàn yín lórí àwọn nǹkan tó wà lókè yẹn. Kò túmọ̀ sí pé kí ẹ jókòó ní àyíká yín kí ẹ sì máa ronú àwọn àwọsánmọ̀, àwọn áńgẹ́lì àti ẹnu ọ̀nà pẹ́ẹ́lì àtàwọn ìta wúrà. Ẹ wò, ẹ má ṣe àṣejù lórí ẹ̀mí o. Ó ń sọ pé kí á ronú nípa àwọn nǹkan tí Ọlọ́run máa ronú nípa. Ṣètò ọkàn rẹ láti máa wu ìwà bí Ọlọ́run. Ṣètò ọkàn rẹ láti dàgbà nínú Ọlọ́run kí o sì kúrò nínú ayé kí o sì ṣe aṣojú rẹ̀ dáradára. Má kàn ní ẹja kékeré kan níbi bọ́ńpà ọkọ̀ rẹ kí o wá máa hùwà bí àwọn yòókù láyé. Ṣé ẹ mọ̀? Tí ẹ bá fẹ́ kí Ọlọ́run lò yín, ọ̀nà tí ó yá jùlọ láti ní ìgbéga ní ìjọba Ọlọ́run ni kí ẹ fi ojú sí èso ti ẹ̀mí. Mósè ní sùúrù, ó sì ń ṣoore sí àwọn ọmọ Ísírẹ́lì bó tilẹ̀ jẹ́ pé wọ́n dá a lẹ́bi fún gbogbo àwọn ìdánwò wọn. Wọ́n sì ń kùn ní gbogbo ìgbà. Nítòótọ́ mi ò mọ bí ọkùnrin náà ṣe gbé pẹ̀lú wọn. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan, mi ò rò pé Mósè rí bẹ́ẹ̀ nígbà gbogbo. Ẹ mọ bí ó ṣe rí bí eléyìí, ó lo 40 ọdún ní ẹ̀yìn ibi tí kò lọ síbi kankan. Ohun tí mo sì rí tí ó dára ni wípé Bíbélì kò sọ fún wa ohunkóhun tí ó ṣẹlẹ̀ láàrin Ọlọ́run àti Mósè ní gbogbo 40 ọdún náà. Àyàfi ìgbà tí Ọlọ́run pè é jáde kúrò níbẹ̀ láti lọ gba àwọn ènìyàn rẹ̀ là. Bíbélì sọ pé Mósè jẹ́ ọkùnrin tó níwà tútù jùlọ lórí ilẹ̀ alààyè. Ẹ mọ ohun tí ó rọrùn fún yín? Ìpalára ti ara yín ni. Ẹ máa la nǹkan kan tó le koko bí ojú ẹja kọjá tí ẹ lérò wípé ẹ kò lè faradà á. Nígbà tí ẹ bá sì jáde kúrò nínú ẹ̀, ẹ máa túbọ̀ ní ìwà tútù bí àdàbà, ẹkún yín yóò sì rọrùn. Ẹ máa tètè kíyèsí àwọn tínú wọn bàjẹ́, ẹ sì máa ṣọ́ra fún àwọn nǹkan tí ẹ ń sọ fáwọn ènìyàn. A máa tètè gbàgbé ẹ̀ ní kíákíá kí á lè ní ọkàn líle lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n nígbà náà Ọlọ́run máa fún wa ní òmíràn. Mi ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí Mósè ní 40 ọdún náà, ṣùgbọ́n mo mọ̀ pé ó jẹ́ ìtọ́sẹ̀, ó ní àyípadà púpọ̀ nígbà tí ó jáde. Kódà ní ìgbà tí Míríámù àti Árónì ṣe ìdájọ́ rẹ̀, Míríámù sì di adẹ́tẹ̀ nítorí pé ó sọ̀rọ̀ òdì sí Mósè. Mósè sì tètè gbàdúrà, ó sì ní kí Ọlọ́run dáríjì àwọn, kí ó sì má jẹ wọ́n níyà nítorí àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn ṣẹ̀ sí. A lè jẹ́ irú àwọn èèyàn tí yóò sọ pé fìyà jẹ wọ́n, Ọlọ́run ó yẹ wọ́n. Hábà nígbà mìíràn inú wa máa ń dùn nígbà tí ohun búburú bá ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tí ó ti pa wá lára. Ó dàbí. Ṣùgbọ́n ohunkóhun tí ì bá ṣẹlẹ̀ sí Mósè lẹ́yìn aginjù, nígbà tó kúrò níbẹ̀ kò fẹ́ pa ẹnikẹ́ni lára, kò fẹ́ rí ẹnikẹ́ni tí wọ́n ń banú jẹ́, kò fẹ́ rí kí ẹnikẹ́ni dá wà tàbí dààmú. Jósẹ́fù náà rí bákan náà. Àwọn ọkùnrin ńlá àti àwọn obìnrin tí à ń rí lò nínú Bíbélì jẹ́ àwọn ènìyàn tí wọ́n ní láti dàgbà nínú àwọn eléyìí. Rúùtù jẹ́ oníwà rere sí ìyá ọkọ rẹ̀, kó bá ti fi sílẹ̀, kó sì padà sí orílẹ̀-èdè tiẹ̀ kí ó lọ ṣètọ́jú ara rẹ̀, ṣùgbọ́n sọ pé rárá, èmi yóò wà níbí nínú òṣì pẹ̀lú yín, èmi kì yóò fi ẹ̀yin nìkan sílẹ̀.
Níkẹyìn, Rúùtù pàpà fẹ́ ọkùnrin tó lọ́rọ̀ jùlọ nílùú náà. Kristi sì wà nínú ìran rẹ̀. Mósè mú ìgbàlà wá fún àwọn ènìyàn Ọlọ́run. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù tà á sí oko ẹrú, wọ́n sì parọ́ lé lórí, wọ́n sì fìyà jẹ. Ó sì lọ sẹ́wọ̀n fún ọdún 13 fún nǹkan tí kò mọ nǹkan kan nípa ẹ̀. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀wọ̀n yẹn fún ọdún 13. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé nígbà tí Jósẹ́fù jáde, ó jẹ́ ẹni tí ó dára gidigidi, tí ó nífẹ̀ẹ́, onírẹ̀lẹ̀, tí ó lo ìyókù ayé rẹ̀ láti fi sin àwọn ènìyàn. Nígbà tí àwọn ìka ẹ̀gbọ́n rẹ̀ tí ó ṣe ní ìjàmbá nígbà ìyàn padà wá tí wọ́n sì tẹríba níwájú rẹ̀ níkẹyìn. Ó ní, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ṣé mo jẹ́ Ọlọ́run ni? Kì í ṣe iṣẹ́ mi ni láti gba ẹ̀san o. Ẹ wá, èmi yóò sì ṣe ìtọ́jú yín àti gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ yín fún ìyókù ọjọ́ ayé yín. Ṣe rere sí ẹnìkan. Gbàgbé nípa àwọn nǹkan kan. Ohunkóhun tí ó wà níbí tí ẹ yọnu nípa rẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ẹ kàn ṣáà gbàgbé nípa ẹ̀. Ṣé mọ̀, ìdáríjìn túmọ̀ sí pé ẹ fún ẹnìkan ní ẹ̀bùn kan. Ẹ kò dáríjì ẹnìkan nítorí wípé ó yẹ wọ́n. Ẹ dáríjì wọ́n nítorí pé ẹ tóbi tó láti ṣe nì. Màá sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lágbàáyé ni aṣiwèrè. Kíkórìíra ènìyàn sì dàbí kí á mu májèlé kí á sì máa retí pé ọ̀tá wa yóò kú. Ẹ̀yin nìkan ló máa pa lára. Ẹ tú ara yín sílẹ̀ lónìí kí ẹ sì gbàgbé ẹ̀. Ohunkóhun tó bá ń bí yín nínú, ẹ gbàgbé ẹ̀, àmọ́ kò tọ̀nà, kò dáa rárá. Ẹnìkan wà tó máa san padà fún yín. Ọlọ́run ni. Ọlọ́run máa gba ẹ̀san rẹ̀. Ọlọ́run máa fún yín ní èrè tó dára. Ọlọ́run máa fún yín ní èrè fún. Ọlọ́run ti bá mi gbẹ̀san fún nǹkan tí bàbá mi ṣe fún mi. Ṣùgbọ́n mo ní láti dáríjì wọ́n, mo sì ní láti ṣe ìtọ́jú wọn nígbà tí wọ́n di arúgbó títí tí wọ́n fi kú. Nítorí náà wọ́n gba Kristi gbọ́, wọ́n ṣe ìtẹ̀bọmi, mo sì mọ̀ wípé wọ́n wà ní ọ̀run lónìí. Kì í ṣe ìṣẹ́gun ni láti kórìíra ẹnìkan. Kì í ṣe ìṣẹ́gun ni láti máa bínú sáwọn ènìyàn. Ṣé mọ̀? Tẹ́nìkan bá ń fipá bá yín lò pọ̀, kò túmọ̀ sí pé ẹ ní láti padà sẹ́yìn kẹ́ pè wọ́n láti wá túbọ̀ máa fipá bá yín lò pọ̀ o. Ṣùgbọ́n ẹ ní láti kórìíra wọn. Ẹ yé sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn èèyàn ti ṣe fún yín kẹ́ sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ̀yin lè ṣe fún àwọn ẹlòmíràn. Ṣé ẹ gbọ́ mi? Ẹ yé sọ̀rọ̀ nípa ohun tí gbogbo àwọn ènìyàn ti ṣe sí yín kí ẹ sì lu àkókò yín láti máa sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ̀yin lè ṣe fún àwọn ẹlòmíràn. A gbọ́dọ̀ fi nǹkan àwọn èèyàn kí a má kàn sọ nǹkan nìkan. Báyìí eléyìí máa ṣòro fún ara yín, mi ò ní sọ fún yín pé ó rọrùn o. Ẹ lè pinnu níbí yìí láti dáríjì àwọn tó bá ṣẹ̀ yín kí ẹ sì rí wọn ní ọ̀sán yìí kó sì wù yín kí ẹ gbá wọn ní etí. Ṣùgbọ́n báyìí ẹ wò mí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ kì í ṣe èèyàn burúkú torí pé ó wù yín láti ṣe ìyẹn. Ohun tí Ọlọ́run pè yín láti ṣe ni kí ẹ ní ìmọ̀lára burúkú kí ẹ sì yàn láti ṣe nǹkan tó tọ̀nà. Ibi tí agbára ẹ̀mí mímọ́ gbà wọlé nìyẹn. Ọlọ́run fún wa ní agbára láti fẹ́ràn àwọn ọ̀tá wa, láti gbàdúrà fún àwọn tí ó pa wá lára, láti jẹ́ kí àwọn ènìyàn padà sínú ayé wa tó jẹ́ wípé wọn ò ní ẹ̀tọ́ láti wà níbẹ̀. Láti ṣe nǹkan kan fún ẹnìkan tó jẹ́ pé wọn ò ṣe nǹkan kan fún wa rí. Ẹ ní láti dàbí Ọlọ́run. Ẹ ní láti hùwà bí Ọlọ́run. Ẹ ò ní láti hùwà bí èèyàn lásán tí kò tí ì nígbàlà, tí kò tí ì di ọ̀tun. A ò ní láti hùwà bí èṣù, a lè hùwà bí Ọlọ́run. Ìkan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ràn jù nípa Jésù jẹ́ Ìṣe àwọn Àpòstélì orí 10 ẹsẹ̀ 38. Mo gbọ́dọ̀ sọ wípé mo fẹ́ràn ẹ̀kọ́ kíkọ́. Mo ní iṣẹ́ tuntun fún yín nígbà tí ẹ bá kúrò ní àpérò yìí.
Bíbélì yìí sókè. Ẹ mọ̀ nípa Jésù ará Násárẹ́tì bí Ọlọ́run ti ṣe yàn án tí ó fún ní ẹ̀mí mímọ́, ipá àti agbára. Bí ó ti ṣe ń lọ káàkiri tí ó ń ṣe rere. Àti ní pàtàkì jùlọ tí ó ń wo gbogbo àwọn tí Sátánì ti ń dá lóró sàn pátápátá nítorí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Báyìí, kí ni mo fẹ́ràn nípa ẹsẹ̀ Bíbélì yẹn? Jésù ń dìde lójoojúmọ́, ó sì ń lọ káàkiri láti ṣe rere. Gbogbo wa la máa ń dìde lójoojúmọ́ tí a máa ń lọ káàkiri. Ṣé ẹ máa ń gbé ìgbésí ayé onígbàgbọ́ le ju bó ṣe yẹ lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? A gbìyànjú púpọ̀ láti jẹ́ ẹlẹ́sìn débi pé láàárín rẹ̀ a níwà Ọlọ́run. Ábà, ẹ lè máa ṣiṣẹ́ kárakára nílé ìjọsìn débi wípé ẹ tiẹ̀ lákòókò láti gbọ́ tọlọ́run. Ṣé ẹ mọ̀ yẹn? Ó ń lọ káàkiri láti máa ṣe rere. Ìṣoore. Ẹ ṣe rere sẹ́nìkan. Ẹ jẹ́ ẹni rere. Ẹ dáríjì àwọn ènìyàn nígbà tí kò bá yẹ wọ́n. Ẹ má fi gbogbo ayé yín kórìíra àwọn ènìyàn kí ẹ sì máa bínú. Kí ènìyàn tiẹ̀ tó ṣe àìdá sí yín rárá, ẹ lè ti kọ́kọ́ dáríjì wọ́n. Nígbà tí wọ́n bá ń ṣẹ̀yìn lọ́wọ́lọ́wọ́, ẹ lè ti kọ́kọ́ ṣe ìpinnu pé màá dáríjì ẹ́. Ìfẹ́ máa ń gba eléyìí tó dáa gbọ́. Bóyá wọn ò tiẹ̀ ní lọ́kàn láti pa ẹ́ lára. Ẹ ká wo Róòmù orí 12. Ṣé ẹ wà pa? Ọlọ́run dára. Báyìí ó máa dára fún yín. Ṣé inú yín ò dùn láti kúrò níbí kí ẹ sì dára sí ẹnìkan ni? Ojú tí ẹ ti ń kàn mí láti lọ wá ẹnìkan tí mo lè jẹ́ ìbùkún sí. Ẹsẹ̀ 17. Róòmù orí 12, ẹsẹ̀ 17. Ẹ má máa fi burúkú san burúkú. Ẹ jẹ́ kí èrò ọkàn yín sí gbogbo ènìyàn máa jẹ́ rere, kẹ́ ẹ máa lépa àìní àbàwọ́n ní ojú gbogbo ènìyàn. Ẹ sa ipá yín níwọ̀n bí ó bá ti ṣeé ṣe láti wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú gbogbo ènìyàn. Ẹ̀yin olùfẹ́, ẹ má máa gba ẹ̀san. Dípò bẹ́ẹ̀, ẹ máa fún Ọlọ́run láàyè láti fi ìbínú rẹ̀ hàn. Nítorí Ọlọ́run sọ nínú àkọsílẹ̀ pé tèmi ní ẹ̀san, èmi yóò sì gba ẹ̀san. Bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún ní oúnjẹ jẹ. Bí òǹgbẹ bá ń gbẹ, fún ní omi mu. Nítorí nípa ṣíṣe báyìí, ìwọ yóò wá ẹyin iná ìtìjú lé e lórí. Kí ẹ má kàn máa rò wípé bẹ́ẹ̀ ni mo mọ bí mo ṣe máa mú padà. Tí ẹ bá ka eléyìí, àwọn ẹyin iná ìtìjú yẹn jẹ́ ìfẹ́. Òun sì rèé. Àṣírí tó tóbi jùlọ nínú Bíbélì. Ìgbésí ayé yín lè yí padà nípasẹ̀ ẹsẹ̀ 21. Má jẹ́ kí nǹkan burúkú borí rẹ, ṣùgbọ́n fi ohun rere ṣẹ́gun nǹkan burúkú. Fi rere ṣẹ́gun. Àánú jẹ́ ìwà tí a ní sí àwọn ènìyàn nípa ṣíṣetán láti dáríjì wọ́n kí a má lè mọ́ wọn. Ire sì ni ipa tí à ń sà láti jẹ́ ìbùkún nínú ìgbésí ayé wọn. Gálátíà orí 6 ẹsẹ̀ 10. Ẹsẹ̀ Bíbélì tó yí ayé mi padà nìyẹn, màá kà á fún yín, a sì máa parí ẹ̀kọ́ tòní. Ṣùgbọ́n mi ò tí ì ṣetán, nítorí náà ẹ má tíì máa lọ o. Ẹsẹ̀ Bíbélì yìí yí ayé mi padà ní tòótọ́. Nítorí náà, bí a bá ti ń rí àyè àti àǹfààní, gbogbo èèyàn sọ pé àǹfààní. Ẹ tún sọ àǹfààní. Mo ń ronú iye àǹfààní tí a ní láti hùwà tó dáa sí àwọn ènìyàn tá a sì ń tàsé rẹ̀. Nítorí pé ó máa gba akitiyan díẹ̀ tàbí ẹbọ kékeré kan, tàbí pé à ń ṣiṣẹ́ lọ́wọ́ a kò ní àkókò, tàbí pé a kò tiẹ̀ fẹ́ fetí sí ohun tí wọ́n ń sọ. Torí náà, tí a bá ti ń rí àyè àti àǹfààní, kí a máa ṣe oore fún gbogbo èèyàn pátápátá.
Kì í ṣe fún ìwúlò tàbí èrè fún wọn, ṣùgbọ́n àti máa ṣe ohun tí ó dára nípa ti ẹ̀mí àtàǹfààní ẹ̀mí. Òun rèé, mo fẹ́ràn rẹ̀. Ẹ máa ṣe àkíyèsí tàbí kí ẹ jẹ́ kí ọkàn yín kún fún, tàbí kí ẹ mọ̀ọ́mọ̀ gbé ọkàn yín lé lórí. Ẹ ṣe àkíyèsí láti jẹ́ olùbùkún, pàápàá jùlọ fún àwọn ìdílé onígbàgbọ́, àwọn tí ó wà lára àwọn mọ̀lẹ́bí Ọlọ́run pẹ̀lú ẹ̀yin, àwọn onígbàgbọ́. Báyìí, gbogbo ìgbésí ayé yín lè yí padà. Gbogbo àfojúsùn yín, gbogbo ojúṣe yín, gbogbo ìrísí yín, ó lè yí irú ẹni tí ẹ jẹ́ padà. Tí ẹ bá lè kúrò níbí lónìí kí ẹ sọ pé, Ọlọ́run, mo fẹ́ yí padà. Mo fẹ́ kí ẹ lò mí. Mo fẹ́ kí èso ti ẹ̀mí dàgbà nínú ayé mi. Mo sì fẹ́ hùwà gidi sí àwọn ènìyàn níbi gbogbo tí mo bá lọ. Lẹ́yìn tí ẹ bá sì ti hùwà gidi sí àwọn méjì tàbí mẹ́ta tí ẹ kò sì ní ìrètí wípé ẹ̀ ń gba nǹkan kan padà, èṣù yóò sọ wípé èmi ń kọ́. Ṣùgbọ́n ìgbà wo lẹ́nìkan yóò ṣe nǹkan kan fún mi? Ìgbà yẹn sì ni ẹ nílò láti sọ wípé Ọlọ́run yóò ṣe ìtọ́jú mi. Ẹ má sì jẹ́ kí agara dá wa nínú iṣẹ́ rere nítorí àwa ò ká bí a kò bá ṣàárẹ̀. Ọlọ́run ni ó ń fún àwọn tí ó ń sìn tọkàntọkàn ní èrè. Nǹkan tí mo sì fẹ́ gbà yín níyànjú láti ṣe nìyẹn, bẹ̀rẹ̀ sí ní tẹ́tí sáwọn ènìyàn. Àwọn ènìyàn máa ń sọ fún yín ní gbogbo ìgbà ohun tí wọ́n fẹ́, ohun tí wọ́n nílò àti ohun tó máa múnú wọn dùn. Wọ́n sọ fún yín ní gbogbo ìgbà, ṣùgbọ́n a kì í gbọ́ nítorí pé ọkàn wọn wà nínú nǹkan tí a fẹ́ àti nǹkan tí a nílò. Lẹ́yìn náà ẹ ṣe ètò láti pèsè fún àìní wọn. Ẹ dẹ́kun bíbèrè lọ́wọ́ Ọlọ́run láti ṣe nǹkan tí ẹ lè ṣe fúnra yín pẹ̀lú ìrọ̀rùn, ṣùgbọ́n ẹ kò kàn fẹ́ ṣe ni. Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ pèsè eléyìí fún wọn. Báwo ni kí ẹ kúkú mú owó díẹ̀ lọ́wọ́ ara yín kí ẹ lọ rà fúnra yín? Mélòó nínú yín ló gbà wípé a máa ń gbàdúrà àti máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti ṣe nǹkan tí a lè ṣe fúnra wa, ṣùgbọ́n a kò kàn fẹ́ ṣe ni? Ṣé ẹ mọ nǹkan? Mo ti ń gbé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mo sì ti wà nínú eléyìí tí mò ń gbìyànjú láti jẹ́ onígbàgbọ́ òdodo fún ìgbà pípẹ́. Ọdún 33 mo ti jẹ́ akẹ́kọ̀ọ́ pàtàkì tó jingiri nínú ọ̀rọ̀ Ọlọ́run àti pé mo ti ń kọ́ ọ̀rọ̀ náà fún ọdún 33. Mo sì lè sọ fún yín pé mo ti gbìyànjú gbogbo nǹkan láti mú inú ara mi dùn. Eléyìí nìkan ni ó sì ti ṣiṣẹ́ fún mi. Òfin tuntun ni mo fi fún yín pé kí ẹ fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí mo ti fẹ́ràn yín. Èyí ni yóò jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ọmọ ẹ̀yìn mi nìyín bí ẹ bá túbọ̀ ń fìfẹ́ hàn láàárín ara yín. Ẹ wá síbí láti mọ bí ayé yín ṣe lè ní ìlọsíwájú. Ẹ fẹ́ mọ bí ẹ ṣe lè gba ayọ̀ yín padà. Ẹ fẹ́ mọ bí ẹ ṣe lè gba àlùyọ yín. Ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, ìṣoore, ìwà pẹ̀lẹ́, ìwà tútù, ìkóra ẹni níjàánu, àwọn wọ̀nyí ni ìdáhùn yín. Ẹ jẹ́ kí nǹkan tó ṣe pàtàkì sí Ọlọ́run ṣe pàtàkì sí yín. Tí ẹ bá fojú sí nǹkan tó ṣe pàtàkì sí Ọlọ́run, Ọlọ́run máa fojú sí pípèsè gbogbo ohun àìní yín. Tí ẹ bá fẹ́ gbé ìgbésí ayé tó kún fún èso ẹ̀mí mímọ́, a ní láti gba àdúrà síwájú àkókò náà fún ìrànlọ́wọ́ Ọlọ́run ní gbogbo ipòkípò tí a nílò láti yanjú. Mo máa ń sọ nígbà gbogbo pé ẹ má dúró di ìgbà tí ẹ bá níṣòro kí ẹ tó gbàdúrà. Tí ó bá ṣeé ṣe, ẹ gbàdúrà síwájú ohunkóhun kí ẹ bá lè yàgò fún ìṣòro náà. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.